Ah, ó lọ fà náà o bàbá. Ẹ̀rẹ̀ gbé aláṣepè tó bá yẹn.
Tí bàbá yín ni.
Ẹ̀hẹ́n bàbá.
Tí bàbá yín ni Allah ni àbẹ́bí.
Ẹ̀yọ́ kí ni kí làlá ṣe tó bá yẹn?
Tí bàbá yín ni àbẹ́bí yín tó bá yín tọ́ ni.
Ẹ sọ̀rọ̀ náà.
Tí bàbá yín ni Allah ni àbíyá yín.
Ẹ kí làlá ṣe tó bá yẹn?
Ẹ gbọ́ wa ni, tí bàbá yín ni àbíyá yín làlá.
Ẹ kò ṣe bàbá wa làlá, kì í dẹ̀ sí ìyá wa làlá, ṣùgbọ́n àlá làwa gbójú létà wa.
Ẹ dẹ̀ máa kó lọ Sáúdí, ẹ dẹ̀ máa ṣèdè Àràbù, ẹ má sọ Yorùbá mọ́.
Sáúdí nìkan làlá wà ní.
Sáúdí nìkan ló ń gbénu kábà wọn tèèní ẹ̀ mọ́ ajogun burúkú ni.
Lápá gbogbo ayé.
Ajogun burúkú ni Allah, inú kábà náà máa ń tèèní ẹ̀ mọ́, ẹ̀ẹ̀kan lọ́dún náà máa ń túlẹ̀. Tó bá dẹ̀ túlẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún, ó lè pààyàn tó 1 million.
Ní àlá náà.
Èèyàn ìran fi ń bọ́ ẹ̀jẹ̀ yẹn nígbà táwa sì lẹ́ evidence fún.
Ẹ̀jẹ̀ èèyàn wo ló gbà níṣojú yín rí?
Saudi Arabia tí wọ́n lọ lọ́dún yẹn 7,000 lọ́pa.
Ta ló pa wọ́n?
Allah.
Ibo náà pa wọ́n sí?
Kaaba.
Kàábà níṣojú yín.
Gbogbo ẹ̀ la rí náà, tí ká gbé fọ́tò wọn jáde ni.
Ẹ gbé jáde.
Ah, kò náà wà ní kankan, a máa gbé jáde fún yín sí seconds. Ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ Allah, tẹ̀ bá mọ̀ ẹ̀ máa mọ̀ ń bíbá yín sí. So Ibrahim tó dẹ̀ jẹ́ bàbá yín.
Ẹ má ṣe, ẹ má ṣe.
Ẹ ti rí wọn, inú Kaaba náà wà yẹn, ibi tán Kò ní pẹ́, ṣé ti rí?
Àkànbí, ẹ má jẹ́ kó pẹ́ o.
Bẹ́ẹ̀ yẹn, gbé kúrò, ẹ gbé kúrò.
Ẹ gbé kúrò.
Má lòun ò rí kó lọ wò.
Allah ya wèrè gan, ó kàn ń mẹ́jẹ àwọn èèyàn ni.
Ó rí nà, ó mọ̀ nà, ṣó fẹ́ lòun ò mọ̀ náà? Ègbè gbé kúrò.
Ẹ gbé kúrò báyìí, Àkànbí.
So
Aṣọ wo lélẹ̀?
Àwọn òun parọ́ mọ́ Allah.
Aṣọ Mọ́mọ́dù nìyẹn, aṣọ Mọ́mọ́dù nìyẹn.
Àwọn òun parọ́ mọ́
Nìyẹn.
Àwọn òun parọ́ mọ́ Allah. Ẹ̀yin ẹrú Allah lẹ máa ń ba àwọn bàbá wa lórúkọ jẹ́ tẹ̀ evidence.
Àwọn ló wá kọ́fà fún yín pé Allah ló pa wọ́n, kí náà fi wọ́n ṣe?
Kí ló wá pa wọ́n ní Saudi? Kí ló ń pààyàn bíi kọ́nẹ́rà? Kí ló ń pààyàn bíi kòrónà Saudi?
Tálà jáde sí wọn lọ bẹ́ wọn lọ́rùn ni.
Ẹ jí ń sọ fún yín, ìgbà tí Ibrahim tọlọ tọrọ ọmọ lọ́dọ̀ sàlá tẹ́ ń torí rẹ̀ paléyà, kí ló sọ fàlà ńgbà tí ń tọrọ ọmọ lọ́wọ́ Allah?
Àlùjọ̀nú àlá, Àkànbí, àlùjọ̀nú àlá, àlùjọ̀nú.
Ajogun Allah. Kí ni Ibrahim, ànábì Ibrahim, kí ló sọ fún Allah pé kó fóun lọ́mọ? Báwo ló ṣe rojọ́ fún Allah?
Àlùjànnú ni Allah ni.
Ajogun àjọ̀nú kọ́, ajogun burúkú kan ni, ó dàbí kòrónà.
Ah. Sáà lè rí píkṣọ̀ rẹ̀.
Bàbá fáírọ́ọ̀sì burúkú. Ẹ fẹ́ ẹni di picture ẹ.
Ẹ fi fọ́tò àlá hàn, ẹ fi fọ́tò àlá hàn.
Kò sí ohun tẹ béèrè nípa Allah àbí Mọ̀mọ́dù àbí Saudi bíbá ẹ táwọn ò fún yín.
Ó yá, ó yá, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀ la máa fún yín bíbá yín lọ́kọ̀ọ̀kan. Ó dàbí pé Christian lẹ́ni yìí gan, ọkọ̀ fi wá fún àwọn mùsùlùmí sí ẹ̀yẹ́ ni. Ajogun Allah nìyí.
Ok, ṣé píkṣọ̀ Allah ni?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, ó lọ fà o.
Gidi gan.
Kúrò, ó dàbí Christian lẹ́ni, ó kàn fẹ́ wá ó fẹ́ yẹ̀yẹ́ àlá ni.
Ẹ dẹ̀ má gbàgbé pé Ọlọ́run lẹni tẹ́ ẹ̀ ń
Ó fẹ́ yẹ̀yẹ́ àlá ni.
Tó ẹ bá nídìí aṣọ Mọ́mọ́dù náà tó ti fi yáwó ẹ̀kún náà jẹ gbèsè tẹ́ kú ni. Aṣọ ẹ̀ náà ni a bá rí mùsùlùmí jọba bẹ́ẹ̀lì ẹ̀, ₦20 million ni a máa kó jáde fún yín.
Tí ms lè play fídíò bí táfà yẹn ti ní Muhammadu jẹ gbèsè kú, kọ́ tiẹ̀ gbẹ́ lẹ́nu àfà yẹn, tms play ẹ̀ fún wa. Mr JB, ẹ lè gbóhùn sókè o.
Ọ̀rẹ́ àmì mo ti gbọ́ rí, mò ń bọ̀.
Ó wà lórí orí péjì mi. Bàbá yẹn wọṣọ, ó fẹ́ dàbí bíi blue báyìí, jàlámíà báyìí. Mr JB ṣọ́wà ń bẹ̀ tọ́ba sí available, ẹ̀yin ọmọdé tẹ̀lé lárí wọn mọ́ kàbá o.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Brọ́dà tó mú
Wọ́n ní Muhammadu jẹ gbèsè kú ni.
Brọ́dà tó mú fáàsì Quran wá ìdí sá lọ o.
Ẹ ó lè jẹ́ ó yìí lè padà wá anytime.
Kí àfa kan dúró kó ní pé àdúrà kan wà tóun lè ṣe.
Ms ẹ gbé sí fídíò kan lójú àfa yẹn.
Gbé sí fídíò kan rójú àfa yẹn.
Ah, kò sí ẹni tó yẹ kó sọ bẹ́ẹ̀ pé àdúrà kan bẹ tó ń lè ṣe àfàìṣe ni má gbà. Kò sí ẹni náà. Anabi sallallahu alayhi wa sallam gan tó jẹ́ wípé anabi máa ṣàdúà, Ọlọ́run sì máa gbà, Ọlọ́run fàṣẹ sí i lẹ́nu. Àìmọye nǹkan la anabi tọrọ tọ́lọ́run ò fún un náà. Anabi amani Allahumma aksir mali wa waladi wa barik li fima ataitani. Ọlọ́run bọ̀mí lọ́mọ tó pọ̀, jẹ́ n lówó tó pọ̀. Ebi pa anabi kú ni, anabi jẹ gbèsè kúté kú láyé ni.
Ṣé ń gbọ́?
Béèrè tó fẹ́ béèrè ẹjọ́ tó lọ́rọ̀.
Ẹ béèrè kíákíá.
Lóòótọ́ ni
Come again, come again, come again.
Àdúrà kan wà tóun lè ṣe, àfàìṣe ni mọ́gbà.
Ah, kò sí ẹni tó yẹ kó sọ bẹ́ẹ̀ pé àdúrà kan bẹ tó ń lè ṣe àfàìṣe ni má gbà. Kò sí ẹni náà. Anabi sallallahu alayhi wa sallam gan tó jẹ́ wípé anabi máa ṣàdúà, Ọlọ́run sì máa gbà, Ọlọ́run fàṣẹ sí i lẹ́nu. Àìmọye nǹkan la anabi tọrọ tọ́lọ́run ò fún un náà. Anabi amani Allahumma aksir mali wa waladi wa barik li fima ataitani. Ọlọ́run bọ̀mí lọ́mọ tó pọ̀, jẹ́ n lówó tó pọ̀. Ebi pa anabi kú ni, anabi jẹ gbèsè kúté kú láyé ni.
Ọjà àwọn lápólówó.
Tán, ẹ play ẹ̀ tán. Ìgbà táwọn àfa wa drag ẹ̀, ó tún sọ nǹkan kan. Ẹ jẹ́ kó tán. Ms fídíò yẹn ò tí ì tán.
Jáde gbogbo àwọn àfáà tí wọ́n wà lẹ̀ Yorùbá, tí wọ́n já àwọn àfáà ẹ̀sìn, tí wọ́n já àwọn ẹni rè. Ọ̀rọ̀ tí mo sọ, ebi pàdánù kú àní ànábì jẹ́ gbèsè kú, àwọn ọmọ kọ́rọ̀ tó rí bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tẹ́yìn fagbá jánu, àwọn àfáà míì pè mí, táwọn àfáà tá jẹ́ ní eré wọn àlè ní mẹ́ta mọ́. Má yọ ọ̀rọ̀ rẹ padà bí ọ̀rọ̀ tó wí wọ́n wà bẹ́ẹ̀ ni o. Àwọn jáde gbogbo àwọn àfáà tí wọ́n wà lẹ̀ Yorùbá, tí wọ́n já àwọn àfáà ẹ̀sìn, tí wọ́n já àwọn ẹni rè. Ọ̀rọ̀ tí mo sọ, ebi pàdánù kú àní ànábì jẹ́ gbèsè kú, àwọn ọmọ kọ́rọ̀ tó rí bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tẹ́yìn fagbá.
Béèrè tó fẹ́ béèrè ẹjọ́ tó lọ́rọ̀.
Ẹ béèrè kíákíá.
Àdìtì tí àfa yẹn kà wá náà ti ka àdìtì yẹn rí ń bí báyìí. Ànábì jẹ gbèsè náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́wọ́ lé. Ms, ẹ jọ̀ọ́, àwọn èèyàn lọ́wọ́ fẹ́ wo fídíò yẹn lẹ́ẹ̀kan sí i. Báwọn fẹ́ gbọ́ lẹ́nu àwọn fẹ́ rí bọ́ ṣe ní Mọ̀mọ́dù jẹ gbèsè lẹ́nu àfa yẹn gangan. Ẹ ṣe.
Ọ̀yáwó lọ́wọ́ lápò.
Wọ́n ló yà wọ́n lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ kú ètò.
Muhammadu yàwó lápò, ó lọ fi ṣe ṣìnà.
Àkànbí ọlọ́ba bóyá sọ̀rọ̀ èmi láìkí ẹ̀ náfọ̀ kan gúrúmì ló gbọ́, owó gúrúmì ló gbà.
Ah, ànábì jẹ gbèsè tó ikú ni.
Owó gúrúmì lànà bí gba owó gúrúmì ló gbà, kì í ṣe owó náfọ̀.
Ó mà ṣe o.
Béèrè tó fẹ́ béèrè ẹjọ́ tó lọ́rọ̀.
Ó yáwó náfọ̀ kú ni.
Ẹ béèrè kíákíá.
Bí àfa kan dúró kó ní pé àdúrà kan wà tóun lè ṣe, àfàìṣe ni mọ́gbà.
Ah, kò sí ẹni tó yẹ kó sọ bẹ́ẹ̀ pé àdúrà kan bẹ tó ń lè ṣe àfàìṣe ni má gbà. Kò sí ẹni náà. Anabi sallallahu alayhi wa sallam gan tó jẹ́ wípé anabi máa ṣàdúà, Ọlọ́run sì máa gbà, Ọlọ́run fàṣẹ sí i lẹ́nu. Àìmọye nǹkan la anabi tọrọ tọ́lọ́run ò fún un náà. Anabi amani Allahumma aksir mali wa waladi wa barik li fima ataitani. Ọlọ́run bọ̀mí lọ́mọ tó pọ̀, jẹ́ n lówó tó pọ̀. Ebi pa anabi kú ni, anabi jẹ gbèsè kúté kú láyé ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Kí àfa kan dúró kó ní pé àdúrà kan wà tóun lè ṣe, àfàìṣe ni mọ́gbà.
Ah, kò sí ẹni tó yẹ kó sọ bẹ́ẹ̀ pé àdúrà kan bẹ tó ń lè ṣe àfàìṣe ni má gbà. Kò sí ẹni náà. Anabi sallallahu alayhi wa sallam gan tó jẹ́ wípé anabi máa ṣàdúà, Ọlọ́run sì máa gbà, Ọlọ́run fàṣẹ sí i lẹ́nu. Àìmọye nǹkan la anabi tọrọ tọ́lọ́run ò fún un náà. Anabi amani Allahumma aksir mali wa waladi wa barik li fima ataitani. Ọlọ́run bọ̀mí lọ́mọ tó pọ̀, jẹ́ n lówó tó pọ̀. Ebi pa anabi kú ni, anabi jẹ gbèsè kúté kú láyé ni.
Nínú àwọn aṣọ tí Muhammadu fi yáwó, òun ni a ti gbé sọ́dọ̀ Àkànbí ọlọ́ba ń sìn. A ti ṣe go fún mi, a fẹ́ lọ bá ànábì gba aṣọ ẹ̀. So tó tábà náà tó máa sọ pé àwọn fi ọlá ànábì tọrọ ọlá ànábì, ó jẹ gbèsè, ó faṣọ yáwó, sọ́lẹ̀ ló pa gbogbo ọmọ ẹ̀ kú lójú ẹ̀mí ẹ̀.
Kò lè rí kò lè rí wọ̀ mọ́.
Fatima kan tó kù, kò pẹ́ tí Muhammadu kú ni Fatima yẹn kú. Ọmọ tí Fatima bí, wọ́n pa, wọ́n dẹ̀ gé gbogbo ẹran ẹ̀, wọ́n gé kéékèèké, wọ́n dẹ̀ lọ sin sílùú oríṣiríṣi. Wọ́n sin sí Iran, wọ́n sin sí Iraq, Afghanistan, Pakistan.
Mórí ẹ̀ lọ Egypt.
Wọ́n dẹ̀ pa, wọ́n gbórí lọ Egypt. Ẹ̀yìn náà wo orúkú yẹn.
Wọ́n fi ṣètùtù.
Ah, ó ga.
Akínyín tẹ̀sọ́ tẹ̀sọ́, akínyín tológun tológun, àbọ̀rú àbọ̀yè ní akí gbogbo yín.
Ya, ẹ káalẹ́ sà, àbọ̀ ìbọn ṣíṣe.
Ẹ bàbá Àkànbí Ọlọ́ba, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ mo kí olówó Èkó, Ìyálájé, mo kí yín. Ah, ọ̀rọ̀ náà ọgbẹnu ọgbẹnu tán.
Tí rédíò station lẹ́tí ṣiṣẹ́ ni.
Ẹ Ẹ èmi lọmọ bíbí rere kò ṣeé fowó rà.
Wọ́n máa ń ṣe program, wọ́n máa ń ṣe òwe ẹgbẹ́ òsókè.
Wa la máa ń gbé àṣà Yorùbá ga. Àṣà Yorùbá ò ní parun. Inú mi dùn nígbà tí mo pàdé Germany bíbá ilé mi náà wà.
Mo ti rántí bàbá, mo ti rántí bàbá yìí.
Germany ni mo wà.
Germany kan náà wà ní.
Germany ni mo wà. Ṣé rí nǹkan tí mo fẹ́ fàyọ ni pé.
Márétò yìí, márétò yìí.
Iṣẹ́ tí mo yàn láàyò, iṣẹ́ àwọn artist tó máa ń travel káàkiri. I have been to many places in the world. A máa ń gbé àṣà Yorùbá ga ni. Ìdí pàtàkì gan tí mi èmi gangan fúnra mi tí mi ò fi fẹ́ kí àṣà Yorùbá kó parun nìyẹn. Ṣùgbọ́n lájọ tí mo ti ń gbọ́ ètò yín, Mùsùlùmí ni bàbá mi, ẹ̀sìn Islam lèmi náà ń ṣe, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé lájọ tí mo ti ń gbọ́ ètò yín, wàláì mi kí ọmọ.
Adúpẹ́ fẹ́lẹ́dùmarè. Tẹ̀gbẹ́rù.
Mi ò kí
Ọmọ bàbá.
Allahu Akbar.
Mi ò kí ìrun mọ́.
Allahu Akbar gbogbo àní rí bẹ́ẹ̀.
Nítorí pé nǹkan ẹ mọ̀ pé
Lákùn wa báwo ìyá alájẹsẹ kí tí nǹkan mi ò ṣe yín. Ìyẹn lóò kírun tó padà wá kò bá fẹ́ pè sórí ẹ̀ padà ni.
ló fà á.
Ẹ má dábò ní bàbá ló ń jàre.
Gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó fa sábàbí. A lọ sí Trinidad and Tobago, Trinidad and Tobago, a lọ ṣe emancipation fún àṣà Yorùbá, torí pé àṣà ilẹ̀ Yorùbá ó ní gbogbo àwọn tó wà lágbàáyé. Tá a bá lọ fún art, a lọ ṣe art, artist ni wá. A wá lọ pẹ̀lú àwọn ará Ifẹ̀, pẹ̀lú àwọn kankan. Ìgbà tí mo débẹ̀, mo wá rí àwọn èèyàn wa tí wọ́n kó lẹ́rú, nítorí pé ẹni tó tẹ̀.